Kùkùté ilé Jésè o, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run tí ò ṣe é gbámú. Ẹkùn ńlá bìjà wàrà, ẹkùn ọkọ Fáráò, àjínde àti ìyè, ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀gbọ̀ tí ń yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn, ajàmọ́jẹ̀bi anìkan gbéra rẹ̀ níjà, kùkùté ilé Jésè o. Olúwa àwọn ọmọ ogun, yàgbó yájú ọkùnrin ogun, àwàwàwọ́wọ́ Olódùmarè. Hey, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, hey, Ọlọ́run Jákọ́bù, tí ń ṣe Ọlọ́run Ísírẹ́lì o. Ó wà ní Ìlọrin lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, and it's all over the world. The Lion of the tribe of Judah, the Rose of Sharon, the Lily of the Valley. Jésù mi ni ọba lánàá, ọba lónìí, ọba títí láéláéláéláéláé. Owó lẹ̀ fún ọ o, arúgbó ìgbàanì, ọba nìrìn kú yàtọ̀, kábíyèsí olódodo, mo wórí fún ọ o. Ìmọ́lẹ̀ yàyò láàrin òkùnkùn ayé, abánigbẹ̀rù ẹni, olójú jẹ́ bọ́ọ̀rì, alápá jẹ́ bọ́ọ̀ gbé, Ọlọ́run jẹ́ ń bọ́ rú o. Elétí ìgbàròyé àgbà, ó ń gbọ́ tirẹ̀ lọ́wọ́ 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 lọ́wọ́. Àrí ìró àlá, ọba àwọn ọba, ọba tó lè fọba jẹ tó dẹ̀ lè rọba lóyè. The Almighty God, the Almighty God, I say the Almighty God. Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni, nílé lóko nínú àjò, ẹ̀yin náà ni, bàbá mi o. Ẹni tó ní wà pẹ̀lú bọ́lá rẹ̀ láti 1 year old, ó sì ń bẹ síbẹ̀ síbẹ̀ torí òun kì í papò rẹ̀ dà. The president that was never voted for, the I am that I am, the president that was never never voted for. Olúwa àwọn ọmọ ogun, gbogbo ènìyàn tí ń bẹ láàyè, ẹ ké hallelujah mẹ́ta.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ó tí ì rẹ̀ ní. Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Yìí fún ṣe ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Òṣìṣẹ́ ìmọ̀lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dúdúrú wúrà. Kí gbogbo yín júbà tẹ́ ń wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ báyé tí yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọwọ́ ẹ̀ lókè. Ẹ̀yin o, ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin múra padà sí gbogbo ọkàn. Ẹ̀yin múra padà sí gbogbo ọkàn. Ẹ̀yin fún orísun ìmúláradá. Fún inú rere àti ìtọ́jú rẹ̀. Kò dánilójú pé òun gbọ́ àdúrà. Ẹ̀yin
Áńgẹ́lì dídán lùdùrù wúrà.
Mi ò gbọ́.
Kí gbogbo yín júbà tẹ́wọ́ ojú rẹ̀.
Ní gbogbo jọba rẹ̀ báyé tí yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin fún ìdánwò bí Ìfẹ́ gbóhùn sókè.
Ẹ̀yin fún ìdánwò.
Wọ́n bí òkun ìfẹ́ tó so wá pọ̀ mọ́ ogun ọ̀run. Mo gbàgbọ́ tí ṣẹ́gun ìrètí tí kì í ṣá. Fún ilé ògo tó ti pèsè. Ẹ̀yin Olúwa.
Ẹ̀yin áńgẹ́lì dídán lójú rẹ̀.
Jẹ́ ó gbóhùn rẹ o.
Gbogbo yín júbà
Tẹ́wọ̀ ojú rẹ ní gbogbo jọba rẹ báyé tí ń yí lọ. Iṣẹ́ rẹ yóò máa yìn, iṣẹ́ rẹ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Bọ́lá rẹ̀ kọrin kan lọ́jọ́ sí o. Òyìnbó ọ̀rẹ́ ọmọ mi ṣó ń gbọ́. Bídèmí ṣó ń gbọ́. Jàgàjàgàjàgà ṣó ń gbọ́. Rèhóbóòtì ṣó ń gbọ́ o. Ó dọ̀wọ́ ẹ ò tó bá sọ̀rọ̀. Ah! Gbé sókè. Ọkàn mi yìí ọba ọ̀run. Ọ̀rẹ́ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́tàwọ́sàn tàdáríjì. Tàlàbà ààyè bí rẹ̀. Ẹ bá mi yìn.
Ọkàn mi yìí ó bá
Àwọn tó fẹ́ ga tó fẹ́ mókè.
Ọ̀rẹ́ wá sí ọ̀dọ̀ Ọ̀tẹ̀wọ́sàn
Gbé ohùn rẹ̀ sí òkè. Tàdáríjì. Tàlàbà ààyè bí rẹ̀. Olúwa, mo gbé ọ̀gá o. Olúwa, mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe, àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe, ẹ sọ̀rọ̀.
Olúwa, mo gbé ọ̀gá o.
Ijó rẹ̀ dà.
Olúwa, mo gbé ọ̀gá o.
Prophet jó jó.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe.
Torí o ti gba okùn, o ti gbókùn tuntun o. Olúwa, mo gbé ọ̀gá o. Olúwa, mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe, àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe, gbé sókè ń bẹ̀ yẹn.
Olúwa, mo gbé ọ̀gá o.
Mi ò gbóhùn rẹ̀.
Olúwa, mo gbé ọ̀gá o.
Ẹ́.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ o, Jésù o.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe.
Aládé wúrà mo wá gbé ọ̀gá o bàbá.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe.
Orin yìí ni mo máa ń mú wá o, Jésù mi.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe.
Bísí ṣòǹgbọ́ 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 ṣòǹgbọ́.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe.
Kùkùté ilé Jésè kó wá yìn ọ́ o.
Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Bẹ́ẹ̀ ṣe.
Hey, araba ribiti, araba ribiti, araba ribiti o, araba ribiti. Ọlọ́run alààyè ìwọ nìkan lògo yẹ. Ah, ẹ́n?
Àràbàrìbìtì, àràbàrìbìtì,
Bọ̀dá yẹn sọ̀rọ̀, áńgẹ́lì Olúwa wà lọ́dọ̀ ẹ tó wọ aṣọ funfun yìí sọ̀rọ̀.
Lógo yẹ.
Araba ribiti, araba ribiti, araba ribiti o, araba ribiti. Ọlọ́run alààyè ìwọ nìkan lògo yẹ. Ń gbọ́.
Àràbàrìbìtì, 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 àràbàrìbìtì.
Ẹ́n? Dòdò ń dá wà.
Ọlọ́run alààyè ìwọ nìkan lógo yẹ.
Ìwọ nìkan lògo yẹ.
Ìwọ nìkan lógo yẹ.
Tó o bá ti jó dáadáa, ògo kan nìyẹn. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, àyàmàrọ́bẹ̀ ẹsẹ̀tẹ̀lẹ́gùn kùlàràbàṣọ. Tí o bá lè jó dáadáa, rẹ́kọ̀dù rẹ tí wọ́n dè mọ́lẹ̀, ẹni tó dè mọ́lẹ̀, á papòdà.
Record ẹ̀ á jáde. Àràbà ríbitì, àràbà ríbitì, àràbà ríbitì o, àràbà ríbitì. Ọlọ́run alààyè, ìwọ nìkan lógo yẹ. Ń gbọ́.
Ọlọ́bọ̀rìbìtì, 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 ọlọ́bọ̀rìbìtì.
Ah? Ọlọ́run alààyè, ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan lógo yẹ.
Ìwọ nìkan lógo
Ẹ dànsákì rẹ̀, ẹ dànsákì rẹ̀.
Ìwọ nìkan lógo yẹ.
Ìwọ nìkan lógo yẹ.
Ìwọ nìkan lógo yẹ.
Ìwọ nìkan nìyí yẹ o.
Ìwọ nìkan lógo yẹ.
Ìwọ nìkan lọ́lá yẹ.
Ìwọ nìkan lógo yẹ.
In the name of Jesus. O gbóyìnbó. Mi ò gbọ́ tó wí. In the name of Jesus. Káyé rẹ máa dára. Ìrànlọ́wọ́ ti dé bá ọ. Ó sàmí, ó dọ̀wọ́ ẹ o. In the name of Jesus. Bàbá mi arúgbó ọjọ́. Kùkùté ilé Jésè. Ó ní ìràwọ̀ rẹ̀ á yọ. Ẹni yẹn ò sọ̀rọ̀ sókè ń bẹ̀ yẹn. In the name of Jesus. Jésù tó ti ń bá mi kiri látọmọ ọdún kan tí ò dọ̀wọ́ mi lọ́jọ́ kan. Torí mò ń ṣe ohun tó wù ú ni o. Gbé sókè, gbé sókè níbẹ̀ yẹn. In the name of Jesus. Ayé ò ní lè bògo rẹ mọ́lẹ̀. Bídèmí, gbóhùn sókè níbẹ̀ yẹn. Hey! Obìnrin tó ń wọ́mọ yẹn ò sọ̀rọ̀. Wàá gbọ́mọ rẹ wá lámọ́dún o. Ọlọ́run bàbá mi yè ló ní wíwú ọbẹ̀. Ọlọ́run bàbá mi Ọbádáre ló wí bẹ́ẹ̀. Ọlọ́run bàbá àbíyè ló wí bẹ́ẹ̀ o. Ọlọ́run Babalọ́lá ní wí fún ọ pé ayé rẹ̀ á ládùn. Are you saying amen, amen? Ká bá gbàdúrà fẹ́yàn tí ò bá sàmí, ká bá lọ gbèsè pè kò ní sọ̀rọ̀ o. Ìjọ rẹ̀ dà mí orí o. Everybody dance for Jesus. In the name of Jesus. In the name of Jesus. Wàá rí bá ti ṣe, wàá rọ̀nà gbé gbà. Rehoboth. Gba visa rẹ. Go wide, worldwide. Olúwa ló sọ bẹ́ẹ̀ o. Ẹni bá lóun máa dá a dúró, ó papòdà. In the name of Jesus. Mi ò gbóhùn yín lẹ́gbẹ̀ẹ́ mi bí kẹ́. Pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ọ̀yàyà. Ẹ sàmí, ẹ sàmí, ẹ sàmí. Ọ̀nà àlà fún ọ níbi gbogbo. Orí burúkú ò tún jẹ́ tirẹ̀ mọ́. Ó gbọ́wọ́ ẹ̀ sókè kó sàmí. Wàhálà kò bá ọ gbà mọ́ o. Ayọ̀ ayọ̀ ní tiwa o. Èyí tó kù kọ́dún ìparí, ayọ̀ ni. Tó bá lọ síwájú, ayọ̀ ni. Tó bá dẹ̀ ìwò ẹ̀yìn wò, ayọ̀ ni. Àmì yẹn lọ lẹ̀ sọ̀rọ̀ sókè. Ẹn tó wà ní kangun lọ́hùn yẹn sọ̀rọ̀. In the name of Jesus. Amen, amen. Oh, He's the King of kings. He's the Lord of lords. His name is Jesus, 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 Jesus. Jesus. He's the King. Come on. He's the King. Gbà visa rẹ. Gbà visa rẹ. Hey, of Lords. His name is Jesus, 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 Jesus. Jesus. He's the King. We are singing unto the Lord.
Singing hallelujah.
O, shout o, shout o.
Hallelujah.
Unto the Lord.
Shouting hallelujah.
Unto the Lord.
Shouting hallelujah.
Hey, angels are singing.
You are worthy, oh Lord.
Ẹ bá mi fún un.
You are worthy, oh Lord.
Sing it.
You are worthy, oh Lord.
Oh,
You are worthy, oh Lord.
angels are praising.
You are worthy, oh Lord.
Oh, praising.
You are worthy, oh Lord.
Oh, you are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy.
You are worthy, Lord.
Hey, you are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, worthy of our praises.
You are worthy, Lord.
Hey,
You are worthy, Lord. You are worthy, Lord.
worthy, worthy, worthy,
You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord.
worthy.
You are worthy, Lord.
You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Bọ́lá rẹ̀ kọrin kan lọ́jọ́ sí o. Hey. Ó wí pé, ó wí pé, ó wí pé, ah, ta ló dàbí rẹ̀? Ah, ta ló dàbí rẹ̀? Arúgbó ọjọ́ nínú gbogbo alágbára láyé. Ta ló dàbí rẹ̀? Olúwa.
Ta ló dàbí rẹ̀?
Ẹ jọ̀ọ́ ẹ̀ tí yẹn gbóhùn sókè.
Ta ló dàbí rẹ̀?
Bọ̀dá ìsọ̀rọ̀
Nínú gbogbo alágbára láyé.
láyé o.
Ta ló dàbí rẹ̀? Olúwa.
Ta ló dàbí rẹ̀? Bàbá mi ò pẹ́nu Múdé Ṣọlá. Jàgàjìgì ọba àwọn ọba. Ha! Arúgbó láéláéláéláéláéláé. Òyìnbó ní the Ancient of Days, the Rose of Sharon, the Lily of the Valley, the I Am that I Am, the only one in heaven, and he rules the world. Ta ló dàbí rẹ̀? Ẹgbẹ́ orí ọmọdé. Ta ló dàbí rẹ̀? Ah, nínú gbogbo alágbára láyé. Ta ló dàbí rẹ̀? Olúwa.
Ta ló dàbí rẹ̀?
Mímọ́ o.
Ta ló dàbí rẹ̀?
Kábíyèsí olódodo.
Gbogbo alágbára láyé.
Hey!
Ta ló dàbí rẹ̀? Olúwa.
Ta ló mú rírí jáde níbi akòrí níjọ́ wọ́n ni?
Ìwọ ni.
Hey!
Olúwa, ìwọ ni.
Ah, ó ti dé o, ó ti dé o, arúgbó ọjọ́, ó ti dé jìgan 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 jìgan. Ta ló lànà ságbàmí òkun níjọ́ wọ́n ni?
Ìwọ ni.
Hey!
Olúwa, ìwọ ni.
Ta ló fi àjà gbé Èlíjà lọ níjọ́ wọ́n ni?
Ìwọ ni.
Hey!
Olúwa, ìwọ ni.
Ta ló fi kẹ̀kẹ́ iná gbé Èlíjà lọ níjọ́ wọ́n ni?
Ìwọ ni.
Hey!
Olúwa, ìwọ ni.
Ó tún lè ṣe é lónìí o. Ó tún lè ṣe é lónìí o. Tell me yes, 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 yes. Sọ̀rọ̀ sókè. Yes, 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 yes. Mi ò gbóhùn rẹ̀. Yes, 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 yes. Ta ló dàbí rẹ̀? Ta ló dàbí rẹ̀? Arúgbó ọjọ́ nínú gbogbo alágbára láyé. Ta ló dàbí rẹ̀? Olúwa.
Ta ló dàbí rẹ̀?
Bí rẹ̀.
Ta ló dàbí rẹ̀? Nínú gbogbo alágbára láyé. Ta ló dàbí rẹ̀? Olúwa.
Ta ló fi mọ́nà bọ́ wọn láginjù níjọ́ wọ́n ni?
Ìwọ ni. Olúwa, ìwọ ni.
Ó gbọ́ Yorùbá. Ta ló ń fi sàkàrà márùn-ún gbọ́ 25? Ee, ee, ìwọ ni.
Olúwa, ìwọ ni.
Ta ló fi owó sí ẹnu ẹja níjọ́ wọ́n ni?
Ìwọ ni.
Eh.
Olúwa, ìwọ ni.
Ta ló mú ìyá ìyá Pétérù láradá níjọ́ wọ́n ni?
Ìwọ ni.
Eh.
Olúwa, ìwọ ni.
Ta ló dàbí rẹ̀? Mi ò gbọ́.
Ta ló dàbí
Rẹ? Ha. Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa? Ẹ jọ̀ọ́, ẹ gbé sókè o.
Ta ló dàbí rẹ̀?
Gbogbo ẹ tó gbọ́ Yorùbá.
Nínú gbogbo
Ìtanràn mi nìyẹn. Ẹ́,
Ta ló dàbí rẹ̀? Olúwa.
Bọ́lá rẹ̀ kọrin kan lọ́jọ́ sí o. Ó wí pé Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Ó tọ́ sókè kó o bẹ̀ sí lọ sókè kó o mọ̀ wálẹ̀ mọ́. Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Bàbá mi àtúnfara tì bí òkè.
You are mighty.
Wíwó lulẹ̀ bí àtẹ ìlẹ̀kẹ̀.
You are mighty.
Jàgàdà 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 jàgàdà.
Mighty.
Gbangba gbangba.
You are mighty.
Gbòrògbòrò.
You are mighty.
Ó ṣẹ̀dánkátà rẹ̀.
You are mighty.
Ọwọ́ ẹ̀ lókè, ọwọ́ ẹ̀ lókè, ọwọ́ ẹ̀ lókè.
Mighty.
Kì í ṣe Bọ́lá rẹ̀ ló ń yín, arúgbó ọjọ́ ló ń yín.
You are mighty.
Ó máa surprise rẹ lẹ́yìn praise yìí.
Mighty.
Ọkùnrin yìí, wash wash.
You are mighty.
Ọlọ́run dé, ó dé sáyé ẹ̀.
You are mighty.
Ó dé, ó dé sílé rẹ̀.
You are mighty.
Kábíyèsí olódodo.
You are mighty.
Ẹ̀mí àwọn wòlíì.
You are mighty.
Ó ṣàdánkátà rẹ̀.
Mighty.
Ọlọ́run àgbáyé.
You are mighty.
Ó kánrin kan ṣe, ó kánrin kan ṣe.
You are mighty.
Kánrin kan ṣe, kánrin kan ṣe, kánrin kan ṣe.
You are mighty.
What is the meaning of kánrin kan ṣe?
You are mighty.
It has no beginning.
You are mighty.
It has no middle. Hey, it has no end.
You are mighty. You are mighty.
It has no end.
You are mighty.
Ó lọ ṣalalu ṣalalu ṣalalu.
You are mighty.
Ó lọ rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ.
You are mighty.
Kábíyèsí ọba àwọn ọba.
You are mighty.
Ẹkùn ọkọ Fáráò.
You are mighty.
Ó lọ kò í ṣẹgbẹ́ ọmọ ẹnìkọ̀ọ̀kan.
Mighty.
Jésù ti Násárẹ́tì.
You are mighty.
This Jesus, this Jesus, this Jesus is enough for you.
Mighty.
Shout.
You are mighty.
Kábíyèsí ọba àwọn ọba.
You are mighty.
Hey, ṣebí wọn lọ fojú ọ̀run ṣaṣọbora. Nawọ́ sójú ọ̀run, nawọ́ sójú ọ̀run. Ṣebí wọn lọ fojú ọ̀run. Hey, Ọlọ́run àgbáyé o. Mighty o. Ọlọ́run àgbáyé o. You are mighty o. You are mighty o. Ẹ ṣàdánkátà rẹ̀.
Mighty o.
Mighty. Mighty lórí ọmọ. Mighty lórí ọkọ. Mighty lórí aya. Mighty lórí iṣẹ́ rẹ̀. Bó o bá ti ń sọ, ó mighty lọ nìyẹn o. Sọ̀rọ̀ sókè. You are, you are, you are mighty, mighty, oh mighty, oh marvelous, oh gigantic, oh glorious, oh wonderful. Mi ò gbọ́, ẹ sọ̀rọ̀ ń bí o, ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ lè lọ sókè. Ah! Yeah. Yeah. You are. Bọ́lá rẹ̀ kọrin kan lọ́jọ́ sí ní London, ní Christ Church, ní New Cross, ní London. Áńgẹ́lì yẹn ti dé báyìí. Áńgẹ́lì tó máa pín ọmọ ó ti dé. Ó fún àwọn Fowówẹ̀ ní Isaac. Your Isaac is right here now in the name of Jesus.
Amen.
You are coming here next year to bring your triplet, twins, and your own Isaac in the name of Jesus.
Amen.
Ijó rẹ yẹn, mi ò mọ̀ nípa bó o ṣe ń jó yìí o, kò tẹ́ mi lọ́rùn. Ee, ee, ee. Alágbára lọ̀lọ́run wa o.
Agbára, agbára yìí pọ̀. Agbára.
Áńgẹ́lì yẹn ti dé, ó ti dé báyìí. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í pín. Kì í ṣẹni tí ò bímọ nìkan ló yàgàn. Àwọn míì yàgàn ohun rere. Lára bó ṣẹlẹ̀ kẹtẹ́bò. Máì alárọ̀bò yẹn torẹ́bà. Yéé nẹ̀rẹ̀bò kò sàtà.
Èdè ìlú ẹ, èdè ìlú ìyá mi, èdè ìlú àbá mi. When you say Mary Yiri, that is something that is so strange, it's unusual. You have not gotten it. You have never seen it before. That good thing is coming your way right now.
Amen.
Hey, hey, alágbára ni bàbá tèmi o.
Agbára, agbára yìí pọ̀.
Hey, agbára, agbára, oh, agbára, agbára, oh.
Agbára, agbára,
Mo ní mẹ́rin yìí rí lágbára rẹ̀. Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o. Hey.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Bó o lo ṣe ń jújó tiẹ̀ tó bá mọ̀ jó máa wò mí kẹ́. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Create your own style, come on. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Ṣé o ti dé sọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ yẹn? Alágbára bí àrá o, ẹ̀yà Júdà.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Bàbá mi ní kìnìún ẹ̀yà Júdà. Mo mean ẹ̀, mo dẹ̀ serious about it. The Lion of the tribe of Judah. Torí náà, you kékèké animal, they are never dress near me. Otherwise, you kill yourself. The Lion of the tribe of Judah, the Ancient of Days, ó wà láéláéláéláéláé. Be very careful, oṣó àjẹ́ èmèrè àtàwọn wọ́nranwọ̀nran. Ẹ jọ̀ọ́, ẹ careful o, mi ò dọ́dọ̀ yín. Ẹ má máa sún mọ́ mi. Otherwise, iná, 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 iná tó jó ẹ̀bọ Èlíjà lọ́jọ́ náà ó wà bí o. Be very careful. Why? Because my soul, oh, fọwọ́sọ̀yà pé your soul.
My soul.
Because my soul is dangerous for you today. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o. Hey.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Òde, òde, ọmọ aládé wúrà dé.
Òde, òde, ọmọládé wúrà dé.
Òde o, ọmọ aládé wúrà dé.
Òde, òde, ọmọládé wúrà dé.
Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba. Agbára èṣù dà kò sí o, ó ti wó.
Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba. Agbára èṣù dà kò sí ó ti wó.
Kò sí o, ó ti wó.
Kò sí ó ti wó.
Agbára yẹ kò lè borí agbára Jésù mi o. Agbára ọ̀tá kò ráyè borí agbára Ọlọ́run. Ah, torí bàbá mi ní jẹ́ òfin jọ̀ràn jẹ́kú èṣù mọ́lẹ̀. Ogun èṣù ẹ máa wó ogun ọ̀tá lórúkọ Jésù ẹ wọlé o. Agbára èṣù dà níbi tí Jésù lè jọba. Agbára èṣù dà kò sí o, ó ti wó.
Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba.
Ó sọ̀rọ̀ mọ́.
Agbára èṣù dà kò sí ó ti wó.
Kò sí o, ó ti wó.
Kò sí ó ti wó.
O, ó ti wó.
Kò sí ó ti wó.
Agbára Ọlọ́run wó Jésù mọ́lẹ̀ o.
Kò sí ó ti wó.
Ilé ikú wó nínú ayé rẹ.
Kò sí ó ti wó.
Ilé èṣù wó nínú ayé rẹ.
Kò sí ó ti wó.
Ah, agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sómi òkun. Ó wó di Jẹ́ríkò. Mi ò gbọ́.
Agbára Ọlọ́run pọ̀.
Gbé microphone.
Owó di Jẹ́ríkò.
Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sómi òkun. Ó wó di Jẹ́ríkò.
Agbára Ọlọ́run pọ̀.
Hey, ọkùnrin áńgẹ́lì wà lọ́dọ̀ ẹ̀ bẹ̀ yẹn.
Agbára Ọlọ́run pọ̀. Jẹ́ríkò.
Hey, I never knew you will honor me this way. I never knew you will honor me this way.
This way. Honor me this way. Thank you, Jesus. Kí lẹ wí?
I never knew you will honor me this way.
Ó máa honor rẹ tó o bá sọ̀rọ̀.
Honor me this way.
Hey.
I never knew
You will honor me this way. Honor me this way. Thank you, Jesus. I say, I never knew you will honor me this way, Baba. I never knew you will honor me this way. I never knew you will honor me this way. Honor me this way. Thank you, Jesus. It's okay.
I never knew you will honor me this way.
Yeah.
I never knew you will honor me this way.
Hey, I never knew
you will honor me this way. Honor me this way. Thank you, Jesus.
Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí lódodo dájúdájú. Hey.
Ẹ jẹ́ ká
Fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó
wà títí
lódodo dájúdájú. Ah, hallelujah. Jesus lives. Hallelujah. Jesus lives. Ah, he lives in you. He lives in me. Hallelujah. Jesus lives. Sọ̀rọ̀. Hallelujah. Jesus lives. Hallelujah. Jesus lives. He lives in you. He lives in me. Hallelujah. Jesus lives. No more sorrow because
Jesus lives.
No more problem.
Jesus lives.
No more sickness.
Jesus lives.
No more headache.
Jesus lives.
Ooh, hallelujah. Jesus lives. Hallelujah. Jesus lives. He lives in you. He lives in me. Hallelujah. Jesus lives. Hey, hey. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà lọ́lọ́run mi.
Oníṣẹ́ àrà, Oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà, Ọlọ́run mi.
Gbé sókè. Ó lajú Bátíméù lọ́jọ́ wọn ni, ó tún lè ṣe é o lónìí. Torí oníṣẹ́ àrà lọ́lọ́run wa.
Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, Oníṣẹ́ àrà, lọ́lọ́run wa.
Ẹ́? Ìyanu. Ó jẹ́ òkú Lásárù, òkú ọjọ́ kẹrin. Kí ló kú láyé rẹ? Bóyá iṣẹ́ rẹ, bóyá ọmọ rẹ, bóyá ọkọ rẹ ń ṣàìsàn. Bàbá mi wà pẹ̀lú mi. Hey, ọmọ Mèrí wà pẹ̀lú mi. Oníṣẹ́ àrà lọ́lọ́run wa.
Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà, lọ́lọ́run wa.
Ẹ́? Ẹ́ o. Oníṣẹ́ àrà tó fún Hánà lọ́mọ ní Ṣílò. Oníṣẹ́ àrà tó mú kí Sárà bímọ lọ́jọ́ ogbó. Oníṣẹ́ àrà yìí ń bẹ láàyè síbẹ̀ o.
Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà, lọ́lọ́run wa.
Ee. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà lọ́lọ́run wa.
Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà, lọ́lọ́run wa.
Oníṣẹ́ àrà lọ́lọ́run wa.
Oníṣẹ́ àrà, lọ́lọ́run wa.
Ooh, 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 ooh. Ah. Who are the final say?
Jehovah, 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 has the final say.
Ooh, who are the final say?
Jehovah, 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 has the final say.
Oh, Jehovah turned my life around. Jehovah turned my life around. Oh, he makes a way where there is no way. Jehovah has the final say. Ilẹ̀ wí. Jehovah has the final say. Oh, Jehovah. Jehovah has the final say. Somebody shout seven glorious hallelujah.
Kó lọ sókè. Kó lọ sókè. Kó lọ sókè. Yes.
Hallelujah. Hallelujah.
Nínú ìrìn àjò mi, ó ń tọ́ka sí Káfárì níbi ẹ̀jẹ̀ rẹ̀. Ìnáwó lóde nínú lọ́tà gbé dìde. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Ẹ pariwo. Àwọn fẹ́ rí Jésù, kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Hey! Nílùú ògo ni mi gbóhùn sókè pé mo bọ́ ìjà tán òde ilé mi. Somebody shout! Somebody shout! Somebody shout! As I'm going to round up, it is going to be extraordinary glory, wonders, miracles for this program this year that has never happened before in the name of Jesus. I am carrying the mantle from the city of Jesus Christ of Nazareth, and I'm carrying the trumpet blown to pull down the wall of Jericho. Laraba Shepo. Are you carrying any wall of Jericho? Jeremiah 51, verse 1 says, I'm going to catapult. I mean it. Wind, terrible wind, killing wind to your enemy from now. Ó gbọ́ English, ó gbọ́ Yorùbá ni à, ẹ ṣàmín tó le gidi. I am holding the instrument blown, and these people were killed, and the wall of Jericho. Ask for something as I'm rounding up from the Lord and vow like Hannah. Come and see what God is going to do. A prayer from you. Shout the name of Jesus Christ just one time. Oh, yeah. In the name of Jesus. Your people are coming next year to thank God for what you must have done. Jesus' name. Jesus' name. Jesus' name. The Jesus I knew from day one of my life. The Jesus I knew from 1 year old and is still working with me. That Jesus, if you ask him, is going to do it. In the name of the Father, the Son, and the Holy Ghost. Your prayers are answered.
Amen.
Have a nice day, and the rest of the year is going to be extraordinary.
Amen.
The greatness of the Lord is upon every one of you. We shall make it to heaven in Jesus' name. Thank you.